Ah, ó ti wá padà dìbò lọ yàgò. Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a wí fún, ọba jẹ́ kó gbọ́. Eléyìí tó wá ṣẹlẹ̀ sí MC Olúọmọ yóò lágbára gan. Ó mà ṣe o. Ẹni tá a bá ní kó ṣe tó, kó wá wò ṣùṣù, kó wá lóun ò lè ṣe tó tó tó. Nísìnyí báyìí, mo mú àwọn fídíò kan wá fún yín live and direct tí mo máa fi hàn yín. MC Olúọmọ ti jẹ́ tán. Ẹ má jẹ́ ká tanra wa. Àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹni tí ó bá mọ bí nǹkan ṣe ń work, òun ló lè máa gbẹ́kẹ̀lé nǹkan tí ó sì níbẹ̀. Alákọ̀ọ́kọ́, ó ń pe bọ̀bọ́ kan ní Ọ̀pọ̀lọmọ. Ó jáde, ó ń bú Ìgbòho, ó ń sọ oríṣiríṣi, ó ṣe gbogbo ẹ̀. Saheed Shittu tó dẹ̀ mọ owó èèyàn tí Ìgbòho jẹ́, ó mọ̀ pé èèyàn ò ní bú Ìgbòho kó má kún àgbákò ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Chief Saheed Shittu, ó mọ̀ pé yóò ní bú Ìgbòho kó má kún àgbákò ayé, débi pé Saheed Shittu tún sọ lórí program ẹ̀, ó ní MC, ẹ kọ́sàn bọ̀bọ̀ ẹlẹ́nu jáwáyà yìí, ẹni kó yẹ bú Ìgbòho mọ́, torí ó lè má jẹ́ ilẹ̀ ní kó máa bú Ìgbòho, ṣùgbọ́n àwọn èèyàn máa wò pé ilẹ̀ ní kó máa bú wọn. Débi pé Saheed Shittu tún padà tún fi ọ̀rọ̀ Auxiliary Ìbàdàn, ó fi ṣe example fún MC Olúọmọ lórí show yẹn. Ó ní no champion for life. Ẹni tẹ rò kó wà lẹ́yìn odi, tẹ rò pé kò ní dé mọ́, irọ́ ni o. Tó bá máa dé, ó máa dé tìlù tijó tẹṣin ló máa fi dé, ó máa dé bí ọba. Ẹ má rò pọ̀ ti járáǹkì Ìgbòho. Saheed Shittu sọ̀rọ̀, ó advice MC Olúọmọ, kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́ ọ̀kan lọmọ, ìṣe ló ń le sí i. Kí wá nìkan tó ṣẹlẹ̀ sí Auxiliary? Governor Ṣèyí Mákindé, òun ló pọn Auxiliary. Gbogbo alámọ̀ pé àwọn ló pọn Auxiliary. Auxiliary ṣìwàwù, kò sí kan tí ò sọ tán sí Ìgbòho, kò sí wà tí ó wù sí Ìgbòho tán, débi pé wọ́n tún wá, àwọn boys kan tún wá sí ilé Chief Sunday Ìgbòho, táwọn èèyàn dẹ́ confam báwọn ọmọ Auxiliary ni tó bẹ́ orí kòkòrò. Àrí kankan ṣe sọ́rọ̀ yẹn. Auxiliary ti wá gbàgbé pé Ọlọ́run ló gbé Ìgbòho dìde. Mo fẹ́ lè sọ pé bóyá after one year, Ṣèyí Mákindé kan náà tí Auxiliary gbẹ́kẹ̀lé ló wá padà sọ Auxiliary dẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Ṣèyí Mákindé tó ń pọn Auxiliary, tó sọ fún pé kò sí kankan, tó Auxiliary fi ń hùwà jàgídíjàgan tó ṣe nílé ayé yìí, ẹni tí a máa kọlù tí a ò ní jẹ́ nǹkan kan mọ́, lágbára Ọlọ́run, ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń wo fídíò yìí, ẹ̀ ní kọlù. Ẹni tẹ́ máa kọlù tẹ́ máa di òfo, ẹ̀ ní kọlù lágbára Ọlọ́run. Ah! Kábíyèsí Elédùmarè. Èmi máa ń sọ fún èèyàn pé tẹ́ bá rí tí mò ń kí Ìgbòho mẹ́sàn-án mẹ́wàá, tèmi yé mi. Ah! Àpátápàrà ẹ gbórúkọ tí mo máa ń pe bàbá ni tí bá wà wájú bàbá, màá ní kábíyèsí olúwa mi o, ọ̀gbágbá mímì gọ̀gọ̀, ọ̀gbágbá mímì gọ̀gọ̀. Èmi lóye, ó dẹ̀ yé bá mi tí ó yé bá mi tí mò ń kì. Ah! Ìgbòho á máa Auxiliary wa di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́, débi pé ẹni tó ń sọ fún pé máa jó lọ, ó kọ́kọ́ declare wọn tẹ̀ gbàm. Nǹkan tí Auxiliary kọ́kọ́ fi bú Ìgbòho ni pé ṣèbó lóhùn kókó omi tó wà yẹn, kí kò sí kan tí Auxiliary ò sọ tán tí a gbọ́ nígbà yẹn. Bí wọ́n ṣe declare wanted báyìí, Auxiliary sá káàkiri. State kan ló declare wanted, gbogbo Nàìjíríà ló declare ṣe Sunday Igboho wanted, tó ń ṣẹnu yọkọyọkọ sí wọn. Ṣèyí Mákindé kan náà yìí, ó kọ́kọ́ ṣá wanted lé gbà. Ó di pé Auxiliary àti state chairman onímọ́tò àti ọlọ́kadà àti nǹkan kan tó halẹ̀ mọ́, ó wá padà di ẹni tóun kò lè wọnú àwọn kìíní yẹn mọ́nú. Ah, kábíyèsí Elédùmarè! Kéèyàn wá ní kò sọ lọ́hùn. Gbogbo nǹkan yìí ní Saheed Shittu fi ṣe àpèjúwe fún MC Olúọmọ, ṣùgbọ́n MC ò gbọ́. Lóòótọ́, MC ò sọ kankan, Àsọpẹ́ MC ló rán Ọ̀kanlọ́mọ, ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́ ẹ̀ṣẹ̀ ló tún le sí i. Ọ̀kanlọ́mọ ti fi tiẹ̀ kó bẹ́ẹ̀ MC Olúọmọ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí pé kí ni? Abẹ́ MC ni Ọ̀kanlọ́mọ wà. MC lágbára láti stop Ọ̀kanlọ́mọ. Bóyá nǹkan tọ́kànlọ́mọ ń ṣe ń dùn mọ́ MC Olúọmọ ní àmọ́ now, ẹgbọ́n nǹkan táwọn small àwọn boys tí wọ́n lè wojú MC Olúọmọ tẹ́lẹ̀, ẹ wò nǹkan tó ń ṣe fún wọn. Tinubu gan ti gbẹ Tinubu, nǹkan tí Ṣèyí Mákindé ṣe fún Auxiliary, Tinubu ti ṣe fún MC Olúọmọ. MC Olúọmọ ti jẹ́ tán. Ẹgbọ́n nǹkan táwọn boys wọn sọ, wọ́n jáde tán síta gbangba. Mo máa play fídíò ìsìjàmbá fún yín, kẹ́ gbọ́ nǹkan tí gbogbo wọn sọ. Kò ṣe ìsìjàmbá nìkan, fídíò mẹ́ta mo máa play fún yín ní ìjókòó tí mo wà yìí, fídíò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kẹ́ wá wo bọ́ọ̀lù ọ̀hún ṣe àkàbíyèsí kí ẹ̀ wá ní kó MC Olúọmọ. Báwo ni ò bá ṣe dá tó tó jẹ́ pé bá ṣe ń sọ fún yín láti bẹ̀rẹ̀, kẹ́ fi àwọn èèyàn wálẹ̀ kó máa rìn freely. Ìjọ kan náà fẹ́ ṣe rally, àfẹ́ wá sóṣòdì, ṣèbí lára àwọn boys yín ló fún wa lóhùn. Tẹ bá dóṣòdì, tẹ bá ṣe gbá, tẹ bá ṣàwo, tẹ bá ṣe Èkó, tẹ ní ká má wá yìí, tí MC Olúọmọ ogun ò bá ṣọ́ra, ọmọ tún declare wanted. Bọ̀ mo like yín, ẹ ṣe ní wàhálà bíi títí Auxiliary. Èmi á ròyìn ah, kí lẹ fi ń ṣeré yìí? Mo máa play àwọn fídíò kan fún yín, ẹ rí pé MC gan ti jẹ́ tán. Ọlọ́wà jẹ́ bọ́m̀bẹ̀ o. Àwọn èèyàn kan wà téèyàn kì í ṣẹrí mọ́. Àwọn èèyàn kan wà téèyàn gbọ́dọ̀ kéré nu ayé. Mo máa play fídíò yẹn fún yín, kẹ́yìn náà wá wò. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rérin ká ní arérin ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́, ẹran bí ó rẹ̀ kọ́. Ẹ wá wo penalty tí Tinubu wá gbá fún yín nísìnyí, àti state àti kinní kan, nǹkan tẹ torí ẹ̀ tẹ́ ẹ̀ ṣe fẹ́, tí ẹ̀ ṣe fẹ́ jà fún wọn bàbá yín, òun náà ni wọ́n ti ń gbà lọ́wọ́ yín lọ báyìí sí. Mo wá fẹ́ wò bóyá tó bá wá ṣèkọ́ tó fẹ́ ṣe fún, bóyá ẹ̀ wá ní jà fúnlẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká torí nǹkan tá à ń jẹ léyìí ká bà nǹkan tó jẹ́ ká jẹ́ lọ́jọ́ iwájú jẹ́. Ẹ wà nú àwọn tí ó fẹ́ jẹ́ kí Yorùbá nation hold now. Ẹ wà nú wọn, ẹ wà nú àwọn tí ò tẹ̀ bá wa dá sọ̀rọ̀ Yorùbá nation pé bẹ́ẹ̀ yẹn support ẹ̀ rárá. Àwa sọ́jọ́ ta ní Èkó ń bẹ̀ yẹn, ẹ wo ohun tí wọ́n ṣe fáwọn boys wa. Ó jẹ́ kí ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Abẹ́òkúta tẹ jẹ́, gẹ́gẹ́ bí ọmọ Ògùn, ó jẹ́ kí MC Olúọmọ jáde ní pé ẹ wá kíkí, ó jẹ́ kẹ́ lè sọ̀rọ̀ láti defend àwọn èèyàn wa. You kept quiet like nothing is happening. Ẹ wá wo tọ́lọ́ fi ń sọ fún yín nísìnyí. Ẹ wá wò, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fi kékeré. Ah, mo wo fídíò yẹn, mo dẹ̀ wò pé kábíyèsí Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run bá mi gbà tí mo rí àwọn fídíò yẹn. Màá kọ́kọ́ play tí gbogbo yín ti rí, di èyí tí mo máa play last. Rárá, kẹtẹ̀ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ play audio eléyìí náà. Màá kọ́kọ́ play audio eléyìí. Tí bá ti wá play audio eléyìí tán, màá ṣẹ̀ṣẹ̀ wá play fídíò fún yín, kẹ wá wò nǹkan tí wọ́n sọ sẹ́mi sí. Ah, Tinubu, olóṣèlú ò ṣe gbẹ́kẹ̀lé. MC Olúọmọ, olóṣèlú wọn ò ṣe gbẹ́kẹ̀lé. Kò sí nǹkan tó dàbí kéèyàn jà fáwọn èèyàn ẹ̀, káwọn èèyàn ẹ̀ wá padà jà fún ẹ. Imagine tó bá jẹ́ bí àwọn alákíkanjú ọmọ Yorùbá ṣe dìde, tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́mísí náà ṣe dìde ni, àwọn gbogbo èèyàn ló máa dìde against nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí, pé ẹ gbọ́dọ̀ UMC, pé ẹ gbọ́dọ̀ ṣe gbá, pé ẹ gbọ́dọ̀ ṣàwo. Nísìnyí báyìí, ta ló fẹ́ jà fún yín? Nobody. Ẹlẹ́nu já wáyà tó dẹ̀ ń jà fún yín, wọn bí kò lẹ́nu, kò sí ní 1 to 199 million Nàìjíríà, kò sí ní àwọn tó ní voice ajé, kò sí nínú 190 million, nínú over 2 million tó wà Nàìjíríà. Irú ẹ̀kọ́ ló ń sọ. Kò ní ọ̀rọ̀ tó, kò ní nǹkan tó lè sọ láti lè jẹ́ káwọn èèyàn rí bí èèyàn gidi.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó fi ń dọ̀tí yín ni. Wàláì, ẹ̀rí pàwọn boys yìí kan ti ń jáde fún, tó ń jẹ́ kó máa yé pé kó mọ̀ nǹkan tó ń ṣe, kó jẹ́ kó máa pọ̀ létí ẹ̀. Ah! Mo fẹ́ play àwọn kọ̀ọ̀kan fún yín.
Good morning, everybody.
Audio mo fẹ́ ẹ kọ́kọ́ gbọ́ náà.
AKA Istidaba, The Chairman of Tricycle General NSW Lagos State.
Ṣé ìgbọ́ ìsìjà?
I'm calling on our leaders in the National Union of Transport Workers, the leaders in Southwest,
Mo kọ́ fẹ́ play eléyìí náà.
Criminals, for them to come up about what is going on in our union presently. Because the union is very big. It's bigger than every one of us. And what we do today, we will speak tomorrow. This union is very bigger. We were supposed to be the kind of person that people will be
Ẹ máa gbọ́ o.
We are recognized union in the whole Nigeria. And then we're supposed to do such a thing that ignore our constitution. We shouldn't ignore our constitution with everything that we are doing in this association. We need to answer that. Likewise, can we can see what is going on For some years ago?
Tinubu fẹ́ kò wọ́n yìí ni. Ẹ lọ tẹ̀lé lóṣèlú.
We suffer a lot. We suffer a lot in Lagos State for past 4 years now. And then we cannot even also open our eyes again to make another state to suffer what we suffer for the last 4 years. As I'm saying, for the last 4 years,
Ẹgbọ́n kan tí brother wa Istijaba sọ. Istijaba sọ pé àwọn ò lè lajú àwọn lẹ̀ kí MC Olúọmọ lọ jẹ president àwọn union, pé because àwọn ò lè jẹ́ kí gbogbo state kó jẹ irú ìyà táwọn jẹ lábẹ́ MC Olúọmọ. You see, ṣé ká sọ pé nítorí income MC Olúọmọ ni wọ́n ṣe lè support Yorùbá Nation ni? Ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n, wọ́n ṣáà ṣe politician. Ká tẹ̀ sọ pé abẹ́ politics ni wọ́n ti ń jẹ. Ó ti wá fi hàn báyìí gbangba gbangba pé àwọn ará bíi torí owó ni wọ́n ṣe ń tẹ̀lé àwọn olóṣèlú, not any other thing. Ó ti hàn. Ọ̀rọ̀ tí Istijaba sọ, ó touch mi gan. Istijaba kẹlú mi kọ́ ọ̀lẹ́ tí máa gbọ́.
For last 4 years, we operate with a committee in Lagos State, which is not supposed to be like that. It's not done in that.
Kábíyèsí.
That's not a normal due process for the union activities in the state. But people are saying they are appointed as a president, they are appointed as a zonal chairman. That's not my problem. My problem is this. I know the progress of this union. Even when we are there or when we are not there, we are not the first person to be in this union. The union is bigger than us. We made the association then, and we will leave it one day. But we should do it with the fear of our Almighty Allah. Somebody that wants to be our president in this association, he must have an integrity to operate the association.
Kábíyèsí Ọlọ́run.
We are the one to vote. We are the one to say, this is the person we want in our president. Likewise, Lagos State. We are member in Lagos State. We have signed vote of no confidence against Alhaji Musiliu Ayinde Akinsanya.
Vote of no confidence.
That we don't want him as our state chairman, which that one has done. Our new state chairman now is Alhaji Adekunle Sego.
Tàfà. Tàfà.
That's our new state chairman. So what we are seeing as to appointed a national president for us.
Ẹ jẹ́ n sáré yà sọ́dọ̀ Tàfà Ségò. Brother wa Tàfà Ségò, abẹ́ yín, ẹ má jẹ́ kẹ́nì kankan tó súnmọ́ yín bú bàbá wa o, torí béèyàn bá bú bàbá wa, á kàgbákò. Kò sí pé wọ́n ní wọ́n ní ó wà kódà talk and do ni o. Ẹ dẹ̀ má jẹ́ kí ẹnì kankan tó súnmọ́ yín kó gbógun ti Yorùbá Nation. Yorùbá Nation ju nǹkan tẹ̀ ń rò lọ o. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n dìdí gbé movement dúró. Bí wọ́n dẹ̀ ṣe sọ̀rọ̀ ti yín, mo mọ̀ pé ní gbógun tiwa.
Mo mọ̀ pé bọ́ ṣe sọ̀rọ̀ yín, tá bá fẹ́ wá, tá bá wá sí Èkó, tá bá fẹ́ wá ṣe rally, mo mọ̀ pé ẹ̀ lè gbógun tiwa. Mo rò pé kò jẹ́ kẹ́ gbógun tiwa pẹ̀lú bọ́ ṣe sọ̀rọ̀ yín. Ah, èèyàn kan ò lè dá sí Ọlọ́run ju àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run ló ní kí Yorùbá Nation dúró, ó dẹ̀ máa dúró. Èèyàn kan ò ẹja máa gbọ́ lọ.
He has a due process. He has what the constitution says. The delegate conference must take place before we can appoint the national president. But I'm surprised to see some video that some of the chairmen went to somebody's house and appointed him.
Nǹkan tẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ ní kí n má fà òògùn. Àwọn kọ́ kóra wọn jọ bí chairman state bíi mẹ́ta kan, wọ́n kóra wọn jọ, wọ́n lọ fa owó MC sókè. Normal normal, tó bá jẹ́ pé Tinubu fẹ́ dúró di MC ni, kò ní ìdàtẹ̀ tí kí ni gbogbo yẹn. But Ọlọ́run tó fẹ́ fà jù lọ fi wọn MC Olúọmọ ló jẹ́ kí Tinubu jẹjú ẹ̀. Èmi máa rọ MC Olúọmọ, owó tẹ ti make, ẹ rọra lọ fi tọ́ family yín jẹ́. Ah! Kí lẹ fi ń ṣeré yìí? Kí lẹ fi ń ṣeré yìí? Ẹ mọyì àwọn tí yà ń jẹ nílùú, ẹ mọ tẹ ń fojú àwọn onímọ́tò rí, ẹ mọ tẹ fojú wọn rí, ẹ mọyì ìgbà tí onímọ́tò kan sanwó èdè, kò onímọ́tò mi sanwó ẹ̀ márùn-ún èdè. Ẹ wàánú àwọn tí kẹwàánú àwọn tí ó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì take ọ̀rọ̀ wa serious, torí pé tí ẹ̀yin onímọ́tò tẹ́ bá yọwọ́ yín kúrò nínú ọ̀rọ̀ ìjọba, ọlọ́pàá ò lè jáde just anyhow kó wá lé wa tí ò bá ní bá pọ̀ àwọn onímọ́tò àtàwọn agbègbè kọ̀ọ̀kan. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ẹ̀dá tọ́lọ́run lè gbé ṣubú. Ọlọ́run lè gbé yín ṣubú, MC, Ọlọ́run lè gbé yín ṣubú, ṣùgbọ́n ẹ ṣàtúnṣe. Ọmọ ọ̀kan lọmọ tẹ gbé sábẹ́ tó ń ṣe ohun, ó wà ní àwọn tó fẹnu ẹ̀ kó bá yín, ó wà ní àwọn tó fẹnu ẹ̀ fa ọ̀ràn sí yín lọ́rùn. Ẹ gbọ́ fídíò yìí náà. Ẹ gbọ́.
Nǹkan tí yóò ṣẹlẹ̀ nínú union ló ń ṣẹlẹ̀ yìí náà. Ó ti di meeting méjì ń ṣe tá a miss tí ò dẹ̀ happen ní union rí láìsí inú coronavirus.
Up national.
Àsínú COVID. First meeting a lè ṣe nítorí pé àwọn èèyàn náà ready àti sanwó mọ́, àwọn ò lè bẹ́ẹ̀ ṣe. Second meeting a ṣe nítorí pé àwọn èèyàn náà, àwọn ò lè sanwó mọ́. Alhaji Musa Wasego dẹ̀ tún advice wa pé kábẹ̀sí lọ sanwó wa padà, pé gbogbo nǹkan máa tò, wọ́n máa gbéjọba ilẹ̀ fún àwọn ní normal time tán promise. Parí pé nǹkan yóò dùn. Èmi ò mọ reason táwọn èèyàn fi ń tan ọ̀gá wa jẹ, the former state chairman, bí ẹ fẹ́ lọ jẹ president, ẹ fẹ́ lọ jẹ president. Kí lẹ ṣe fún wa nílùú Èkó gan tẹ́ fi worth àti lọ jẹ president? Bóyá ń tàn yín, èmi ò mọ o. Bóyá wọn tàn yín, I don't know, because wọ́n máa ṣe election ni. Person like me nsìn, I'm one of the state exco before. Kọ́ wá fún mi state exco ń sìn pé mo wà nínú àwọn state exco tó fẹ́ lọ dìbò fún yín. Àìmí ò ní dìbò, ẹ̀ lùsì ìbò tèmi, èmi ò lè dìbò fún yín o.
Up national.
Mi ò lè dìbò fún yín náà. Kí lẹ ṣe fún wa lẹ́kọ̀ọ́ náà? You don't have any record. Ok, nígbà tí Alhaji Tajudeen Àgbẹ̀dẹ ṣe chairman lẹ́kọ̀ọ́, even Alhaji Bàbá kọ́kọ́ ṣe caretaker chairman lẹ́kọ̀ọ́ ń bí, just one year lọ́kọ́ state council yẹn fún wa. Nígbà tí Alhaji Tajudeen Àgbẹ̀dẹ dé, ó tún orí ẹ̀, ó renovate ẹ̀, ó tún gbé òkè kan sí i, ó di three story building. Ó tún ṣe gẹ́gẹ́ lórí gègèrè, ó tún lọ kọ́ ìmí fún wa, new secretariat ní kòókò ọba mẹ́ẹ̀ tá à ń lò sí ibi tá à ń lò ní super tẹ́lẹ̀ gbà tẹ́yìn débẹ̀ gbé rent ni o. Kí lẹ ṣe fún ẹgbẹ́ yìí tẹ́ fi sọ pé ẹ worth láti lọ jẹ president? Orí wo lẹ ṣe fẹ́ gbẹ́ ìgan fọ́dún 4 tẹ̀ wá ń bẹ̀? Even just bus, àwọn bus táwọn staff ń lò lásán, ẹ̀ ra ẹyọ kan mọ́ èyí tó ti wà ń bẹ̀. Gbogbo èyí tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà lẹ́nu bàjẹ́.
Oore wo lẹ ṣe fún union tẹ́ ẹ fi wò pé ẹ̀yin ló kàn ń sìn láti lọ ṣe president? Kí bàbá Bọ́lá Ahmed Tinubu tó náà ló kàn, wọ́n ṣe dáadáa sílùú Èkó, wọ́n ṣe náà ló kàn l'Àbújá, wọ́n fi débẹ̀. Kí lẹ̀yin ṣe fún wa nínú ẹgbẹ́ ìtẹ́bí náà yìí ló kàn láti ṣe president?
3 days later.
Ẹja wa bẹ̀rẹ̀ kí gbogbo àwa táwa jẹ́ warrior fún MC Olúọmọ náà, káwa náà wá túra wálẹ̀, àti gbogbo àwa tí a jẹ́ aṣíwájú bloggers tí à ń dira wa lọ́mú tẹ́lẹ̀, gbogbo àwọn ọmọ yẹn gan sì lè tuntun wọn lẹ̀. Gbogbo tó jẹ́ aṣíwájú blogger, ẹ dákun, gbogbo yẹn tó bá ti wúkọ́, ẹ máa dá wọn lóhùn, ẹ máa dá wọn lóhùn. Àti ẹ̀fẹ́ mọ kókó everybody wọn mọ, àti kókó ògì, àti kókó ẹ̀kọ, àti kókó gàrí, everybody wọn, ẹ yẹ̀yẹ́ wọn lórí social media. Ẹ wá fò bọ́ tàbí ọ̀pọ̀lọ́ ní òjò wá lọ kó àwọn ọ̀dọ́ kan jọ sínú pálọ̀, ẹ wá ń ṣòṣì ìsìdáràn ìsìdáràn ìsìdáràn. Mo fi lè wọ́n ọ̀nà ẹni tó bá tún bí ẹ̀dá tó wúkọ́, àti àwọn wèrè bọ̀dá ti bí náà tó pèrè ní kábíyèsí náà, wèrè tó pèrè lọ́ba yẹn náà, ìyẹn náà oníranù nìyẹn náà, ìyẹn ti sá lọ. Ẹ tó jáde, ẹ jẹ́ wá jọ bẹ̀rẹ̀ lórí social media. A ní ká má gbé wá sórí social media, ẹni ẹ gbé wá sórí social media. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ kí gbogbo àwa táwa jẹ́ warrior fún MC Olúọmọ náà, káwa náà wá túra wálẹ̀, àti gbogbo àwa tí a jẹ́ aṣíwájú bloggers tí à ń dira wa lọ́mú tẹ́lẹ̀, gbogbo àwọn ọmọ yẹn gan sì lè tuntun wọn lẹ̀. Gbogbo tó jẹ́ aṣíwájú blogger, ẹ dákun, gbogbo yẹn tó bá ti wúkọ́, ẹ máa dá wọn lóhùn, ẹ máa dá wọn lóhùn. Àti ẹ̀fẹ́ mọ kókó everybody wọn mọ, àti kókó ògì, àti kókó ẹ̀kọ, àti kókó gàrí, everybody wọn, ẹ yẹ̀yẹ́ wọn lórí social media.
Ṣé ń gbópò nù? So ń tẹ́ ṣe torí ẹ̀ dá aṣíwájú blogger lẹ́rìí yẹn pé tí ìkan náà àwọn bàbá àṣàlẹ̀ yín tí wọ́n bá ń sọ̀rọ̀ sí, tàbí tó bá ń bá sòótọ́ ọ̀rọ̀, tàbí tó bá ń béèrè question lọ́wọ́ ẹ̀, kẹ́ lè máa attack àwọn ẹni yẹn. Ah, ó mà ṣe o. Ah, ọmọ ẹni ò bá jọ ní àbáyọ. Àwa ó pẹ̀lẹ́ máa fa aṣíwájú blogger fi pariwo lù ní. So ẹ fẹ́, oh my goodness.
Ọ̀kanlọ́mọ Aliazat ọwọ́ ìdẹ́kọ̀ yọ̀ pé o orúkọ tó pe kílẹ̀ mi ò mọ̀ bọ́. Ọ̀kanlọ́mọ, you have to be very very careful. Ṣé fídíò tó ṣe lọ́sàn-án yìí, òun bẹ́ẹ̀ òun kọjá yìí ẹ. Ìjọba bá tún dá sórí, let me tell you something. Fídíò á fi fún ẹ warning ni. Iṣẹ́ national union lélẹ̀ wọn pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ti kọ́kọ́ sọ lórí fídíò tí mo kọ́kọ́ ṣe, bóyá o ti rí àbó ti rí, I don't know. Look, iṣẹ́ union lélẹ̀, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣe ọ̀rọ̀ Islam lélẹ̀ tó ń sọ yìí. Ṣé you understand? Kò ń ṣe ọ̀rọ̀ àwọn Saheed Shittu, kò ń ṣe ọ̀rọ̀ àwọn Alfulani lélẹ̀. My brother, fúnra ẹni sense àfa Ọ̀kanlọ́mọ, ọwọ́ ìjẹ́kọ̀ you have to be very very careful. Ṣọjọ́ lọ́wọ́ tí nínú àwọn ọ̀gá wa kan nínú union, mi ò fẹ́ dárúkọ, bọ̀dá bá tuntun gbọ́ orúkọ èèyàn kan lẹ́nu ẹ, bó ṣe especially kó tẹ̀ lọ dárúkọ bóyá bíi J plus àbí kó lọ dárúkọ àwọn èèyàn kan, ṣó ti gbọ́? Fèsì Islamic fraka, ṣé you understand? Ọ̀rọ̀ union má dá sí ẹ. Ó kọ MC lẹ́nìí, ṣó ti yẹ? Ó ń ṣèjọba ló máa kú, ṣó fẹ́ máa lórí ayé lọ títí ni? Ó ń sọ fún ẹ, ó lọ ń jókòó sórí kíní, ó lọ ń ṣe fídíò. Má ṣe fídíò fẹ́ ní, tó bá tún ṣe fídíò fẹ́ anybody, Ọ̀kanlọ́mọ, tó bá tún ṣe fídíò fẹ́, ó ní dẹ́kọ̀ mọ́ Ọlọ́run wá sí eléyìí. Sórí eléyìí, game eléyìí kò ṣe game àfọ ọ̀nà àfà. Ó máa wọ kó ọ̀nà máa ń sọ̀rọ̀ street, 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 street level, ọ̀rọ̀ street lélẹ́yìí. Ṣó ti yẹ? Má dá sọ̀rọ̀ union. Ìyá ẹ̀, Ọ̀kanlọ́mọ, má dá sọ̀rọ̀ union. Ó ń sọ fún ẹ, ṣó ń gbọ́? Má dá sí ọ̀rọ̀ union. Tí bá tún gbọ́ ọ̀rọ̀ union lẹ́nu ẹ, fèsì Islamic fraka ẹ tó ń ṣe jẹ́jẹ́, fèsì Islamic fraka ẹ tó ń ṣe jẹ́jẹ́. My brother Ọ̀kanlọ́mọ, ó ń sọ fún ẹ, ó ń wọ̀ ní ẹ o. Kí ló ṣe ẹ̀ náà? Kí ló pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ union? Ṣé ò ń ṣe union ni? Ṣe bẹ́ẹ̀ lọ ní daddy ẹ̀ ń tà? Ṣe bẹ́ẹ̀ wọ́n ẹlẹ́ran ní ẹ́? Ó dẹ̀ ní ajagunbalẹ̀ ní ẹ. Ṣé ò ń ṣe èrí? Fèsì ìjà ajagunbalẹ̀ ẹ̀ náà, kó fi ṣe union lẹ̀. Ó dàgbọ́ lórí burúkú ni ẹ. Wàá lọ jókòó, wàá máa ṣe, wàá máa ṣe, wàá máa ṣó pé Amẹ́ríkà kan lẹ kíní kan lẹ wà. Ọ̀gbẹ́ni, má ṣe ẹ lọ́dọ̀ wa o. Amẹ́ríkà tó wà yẹn ò jẹ́ kankan lọ́dọ̀ tiwa o. Tí ó ti yẹ ẹ̀hẹ́n ṣe stop ṣe bẹ́ẹ̀ sọ́mọ́ ń lé ṣá. Kí ló ṣe ẹ̀ náà? Gbogbo kan wàá sáré máa wàá máa ṣó pé wọ́n ló láyà, wọ́n ló láyà. Ó lọ ń dá sí ọ̀rọ̀ tí ó kùn ẹ́, ọ̀rọ̀ tí ìyá ẹ̀ ò mọ̀ nǹkan tí ò mọ̀, tí ò mọ̀ kankan pa ẹ̀. Tí Ṣé wọ́n ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ ni? Bọ́bọ́rọ̀ union ṣe jẹ́ lẹ́kọ̀ọ́ ni? Ṣé wọ́n ló máa sọ ọ̀tọ̀ union àbí wọ́n ló máa sọ̀rọ̀ lórí union? Ṣé o gbọ́ tó àwọn ìjọba tó ń sọ pé kó lọ báyìí, kó lọ báyìí, kó lọ, o gbọ́ tó wọn ni? Àbó lórí burúkú ni ẹ́, ọ̀gbẹ́ni Ọ̀kọ́lọ́mọ. Eléyìí ló máa jẹ́ last warning, last and warning la fún ẹ, last, last, last warning la fún ẹ, last warning. Tó bá tún statement tí àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, tó bá tún repeat ẹ̀, ó máa regret ẹ̀. Kí ló ṣe ẹ? Kí ló pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ union? Ṣe apá pa ẹ̀? Ṣé àjọ ń ṣiṣẹ́ union yìí? Ògùn fẹ́ pa ẹ̀.
Àwa ti sọ fún yín, ara àwọn tó ń fi ọ̀rọ̀ ẹnu fi kó bá MC Olúọmọ rẹ̀, wàláì, ó máa dá kí ẹ tètè lé ọmọ wèrè yìí, toró kàn máa fi tiẹ̀ fi kó bá ti yín kiri ni. Á jẹ́ kí àwọn èèyàn máa rí yín bí èèyàn burúkú. Ọ̀fà mo sọ fún yín o, ẹ gbọ́ wèrè ẹ̀.
Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ eruku, gbogbo ẹ̀yin tẹ́ ní agbára, tẹ́ jẹ́ giant, ẹ support àwọn youth. Ní tí mo need nìyẹn o. Mi ò wá bú yín, mi ò wá bá yín jà o. Ẹ support àwọn youth. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Wọ́n ti sọ wá dẹrú, wọ́n ń lò wá bí omi òjò. We need to fight for our right. Ẹ wo Ghana. Tó bá já sí pé time tí a máa jà fún Odùduwà ní nation lélẹ́yìí, I'm ready to support Odùduwà ní nation. Tó bá pẹ́ àsìkò tá a máa pín lélẹ́yìí, ẹ jẹ́ ká pín kóníkálukú máa lọ. Ẹ jẹ́ ká pín tóníkálukú máa lọ. No more Nigeria. Ẹ fi Nàìjíríà tàn wá ni. Kí ló dé? Kí ló dé?
Ṣẹ́yìn náà ti rí pẹ́ lẹ́nu méjì ni. Ara àwọn tó kó bá yín rèé tẹ́ bá mọ̀ kára àwọn tó fẹ́ sọ yín déèyàn yẹpẹrẹ rèé.
Country.
Ajé.
Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you eat sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for these things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira pint of garri. They selling it 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even say rice, the Rika one rice of 1,200 naira. For what reason? Ah, it's too much oh. To buy meat, na pomo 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 we dey, even the pomo sef don rise up. Two fish for ejika egun, oṣùká egun, 1,200 naira, three of the pieces of it. It's too much. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá wa, ẹ ṣàánú wa, bọ̀dá wa, ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ó ti pọ̀ jù, ebi ń pa wá, ẹ dẹ̀ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá kò.
Ó lágbára o. This is serious.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n filé wọn náà, ọmọ Sàkàláyà ọ̀nà, òòlè látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí, òòlè ní pọ̀ kankan mọ́ lẹ́dẹ̀ yìí, ilẹ̀ ẹbí ò bínú sí ọ, àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ, ọmọ Sàkàláyà ọ̀nà, ìsẹ́jọ́ náà jẹ́ òòlè ní jẹ́, ọmọ Sàkàláyà ọ̀nà, olè tó filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n filé wọn.
Ó lágbára o.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kíbà ó wá gbàdúrà lẹ́dọ̀ Abba gida gida. Wo Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu kútu ó burú ubanka.
This is serious.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.